Nífẹ̀ẹ́ lẹ̀ lọ.
Òkìkí, màmá ṣe láyé fún mi, ọkọ mi, òkìkí.
Ó bá tún bí mi yóò tún kú.
No, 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 no.
Oyún tó wà nù tèmi yìí, àbí èmi máa ń ṣe.
Bí èbó aláwọ̀ funfun bá rù ọ̀hún wọ̀. Ò ṣe ní síwájú ẹkún, àbámọ̀ á sì gbẹ̀yìn ọ̀rọ̀.
Ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá.
Kábíyèsí rẹ Ọlọ́run.
Ìyá ọmọ ẹ̀ ní yọ sí lóòótọ́ o.
Please stop now, stop, stop.
Ó sì fẹ́ mú lọ.
What are you even saying?
Kò sábìkú kankan bí kankan, ta ló wáyé èyí tí ò ní padà kú?
Àlàó dùn tí gbogbo yín ti lajú ló jẹ́ ẹ máa dórí gbogbo nǹkan kodò.
You cannot be the complainant and be the judge at the same time.
Ọkọ̀ bá fẹ́ràn ìyàwó, olórí burúkú ara rẹ̀ ọ̀fẹ́ràn olórí rẹ̀.
Ìwọ lọ, o sì dákun nínú àánú rẹ, kó dá ìrètí padà, kó wá fi ìrètí hàn fọ́rẹ́ mi lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kẹ́ ló.
Ọgbẹ́ mọ́tò.
Kúdà yà wá.
Tí Yorùbá ò bá rí wọn kì í sọ o.
A ti gbà pé àkúdàáyà wà, àmọ́ báwo la ṣe lè dá wọn mọ̀? Èmi kẹ́ bẹ̀, ẹlẹ́dàá rẹ̀ ni ẹ bá bẹ̀, kọ́kàn má máa ṣòwò fúnlẹ̀ jẹ lásán.